Ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lọ lọ́yọ̀ọ́, ní Ọ̀yọ́ State lÓgbómọ̀ṣọ́, ó ti gba bòmí yọ o. General Musa ti mú latest information jáde o. Ẹ jẹ́ àdébẹ̀. Bandit threatening to kill abducted Oyo pupils and teachers if troops move closer. Minister of Defense Christopher Musa. Nigeria's Minister of Defense Staff Christopher Musa has disclosed that the abductor of the Oyo school children threatened to kill all the victims if security forces attempted to move closer to their hideout, saying the criminals were using the children as bargaining chips to secure the release of some of their commanders in military custody. Explaining the delay in rescuing the abducted pupils, he said they have threatened that if we come any closer, they are going to kill all the kids. He added that the kidnappers believe holding the children for ransom could pressure the military into releasing some of their commanders. Musa also backed calls for tougher punishment for kidnappers, including the death penalty, saying there must be deterrence. The laws are soft, and that is why people take advantage. If they know once you commit an offense, there must be punishment. Let justice prevail. General Musa kan náà tí gbogbo wa mọ̀, àwọn ni wọ́n mú latest jáde nínú information. Ṣé mo wí pé Mákindé ò sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn, wípé nǹkan tí wọ́n fẹ́ lélẹ̀, ibi tọ́rọ̀ dé dúró lélẹ̀, ó kàn ń bọ́ síta, ó ń release fídíò ẹ̀, ó fi yín lára balẹ̀. Ṣùgbọ́n General Musa ti jẹ́ kó yé wa wípé they were getting closer sí ibi tí wọ́n kó àwọn ọmọ yẹn sí nínú igbó Old Ọ̀yọ́ Park ńbẹ̀. Ṣùgbọ́n information tó tẹ̀ wọ́n lọ́wọ́ ni wípé tó bá mú ìgbésẹ̀, tó bá sún ẹsẹ̀ síwájú sí ibi tí wọ́n dé dúró yẹn, wọ́n máa pa gbogbo àwọn ọmọ yẹn pátápátá àti gbogbo teacher àti everybody. Wọ́n ní ìdí tó sì ṣe hold wọn ni wípé àwọn commander terrorist wọn ó wà ní custody àwọn military base, àwọn military. Wọ́n wá fẹ́ fi àwọn ọmọ yẹn àtàwọn tíṣà yẹn láti fi bargain kí military kan release àwọn commander terrorist kan tó release àwọn ọmọ yẹn. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ń lọ? Mákindé tó jẹ́ executive Ọ̀yọ́ State kò rí nǹkan kan sọ, kò ní information, kò ní anything. Hey! Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san pa? Àwa wí, Mákindé wá gbé Tinubu sí under the bus, ó throw under the bus lọ́dọ̀ àwọn ọ̀tá ẹ̀. Ó ní èèyàn president of Nigeria o kò pé òun láti kí òun lórí àwọn ọmọ tí wọ́n kó, bẹ́ẹ̀ ni wípé ó kàn bẹ́ẹ̀ ni kó ta lára. Àwọn àṣírí pọ̀ tí mo fẹ́ tú nínú fídíò yìí, mo fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ àlàyé mi ni o. Ṣé president ló máa kọ́kọ́ pè? Ṣé president ló máa pè? Òun tí nǹkan ṣẹlẹ̀ ní territory ẹ̀ tó yẹ kó ti kọ́kọ́ mú tẹlifóònù, ta ló yẹ kó kọ́kọ́ pè? Kì í ṣe president ló yẹ kọ́kọ́ pè pé, à president o, nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní territory ẹ̀ o, kí federal kan dẹ̀ mọ̀ bọ́ ṣe máa bá ẹ dá sí i? Ṣùgbọ́n ò pè wọ́n, ò fi lọ̀ wọ́n, òun ṣe níṣe wípé ọmọ Yorùbá jẹ́ ọ̀lẹ́jọ́ jẹ́. Tó bá jẹ́ pé Haúsá àbí Southern míì òun ló wà bí àti president, ṣé ìwà tí Mákindé wù òun ló máa wù? No now. Kí ló dé tó ṣe jẹ́ wípé àwa ara wa Yorùbá la máa ń gbógun tira wa, ṣùgbọ́n tó bá ti di àwọn elédè kejì, a máa ṣe bí dìdìrìn lábẹ́ wọn? Ṣe ti rí nǹkan tí Mákindé ń ṣe? Ṣùgbọ́n Mákindé, kí ọ̀rọ̀ ẹ̀ kó lè mọ̀ pé gbogbo aráàlú follow everything back to back. Bó o ṣe pé bàbá Tinubu tó lọ́jọ́ orí, everything ló fi jù ẹ́ lọ. Tinubu ní àṣẹ láti scold ẹ tó bá ṣe bákan. Ṣé tọjọ́ orí ni ká pè ní àbí kí ni ká pè? Kí ló fàrí fi orí burúkú gan? Ok, lẹ́yìn ìpè president láti sọ fún wọn, ṣèbí a rí wọn tán rán Nuhu Ribadu NSA, tí wọ́n rán Gbàjàbíàmílà títí wọn àti gbogbo wọn tán lọ sí oríire bẹ̀. Ìbàjẹ́ wípé ó pọ́nra ẹ lé ni wọ́n á yà sọ́dọ̀ ẹ, wọ́n ò yà sọ́dọ̀ ẹ. Ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ ni wọ́n tún ti send àwọn Nigeria Army tí wọ́n send wọn lọ síbẹ̀. Ṣé ìwọ ló ń ṣe? Ẹni kí Mákindé bọ́ síta kó wá fún yín ní latest information nípa àwọn ọmọ yìí. Kò ní nǹkan kan. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mò ń sọ, tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ wípé irọ́ ni mò ń pa, ẹ wá wo fídíò, kẹ wá wo confirmation òtítọ́, kẹ wá confirm wípé Mákindé àti Ganiyu Ige Adams, five and six ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Wọn ò fẹ́ kí Ìgbòho kó lọ rescue àwọn ọmọ yẹn. Yes, máa bọ̀ wá gbọ́ àṣírí, ẹnu ara ẹ̀ ló fi tú.
So Ààrẹ Ọ̀nà Kakanfò ní lọ sógun kó gbé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result kan tí ààrẹ bá mú bọ̀, result kan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report.
Ó máa ṣó ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace kó máa sọ pé a ti crack yìí o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyè yìí, gbogbo breakthrough tá a ti ní láyè yìí, ẹ ní wíwá tá a bá fẹ́ lọ sí operation yẹn, a ní record ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá mú, tá a bá liberate àwọn yẹn, òun la ṣe máa jẹ́ kí ẹ̀rù. Èyí tí ó ṣẹlẹ̀ ní Àmúwò Ọ̀dọ̀fin just 3 weeks ago, obìnrin yẹn kàn ṣe Yorùbá, àwọn Yíbò kan àti àwọn ará Kútọ́nù, àwọn náà gbé àwọn adẹ̀wọ̀ tínúra tínúra. Wọn ò dẹ̀ record nígbà tó wọnú rẹ̀, nígbà tó ń liberate woman yẹn tán lọ tó record ẹ̀ síta. Èyí àwọn gbogbo nǹkan tá a ti ṣe ẹ̀ ní wíwá tá a bá fẹ́ ṣe operation ká record ẹ̀, because tó bá record ẹ̀, tó ti lọ post ẹ̀, àwọn ọ̀tá tó bá yẹ pé ibi tó ń gbé wọn dé, tó bá gbé dé inú gbó, wọ́n bá rí pé ti post ẹ̀, pé ti close mọ́ àwọn, wọ́n ti gbé wọn jìnnà. In the process, you are putting the life of that person in danger. Àwọn tó ti mú yẹn, tó bá rí pé ẹ ti ń gbé kíní ẹ sí media ìwé ti close wọn, wọ́n lè pa wọ́n. Wọ́n lè pa wọ́n. Mo lè fẹ́ kí gbogbo Yorùbá mọ̀, ilẹ̀ Yorùbá mọ̀ pé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, wọ́n má ṣe wọ́n ṣe bà Yorùbá nation struggle jẹ́. Ẹ jẹ́ ká ṣòtítọ́. Ẹ wọ́n pariwo, wọ́n pẹ́ nìkan lẹ̀ pàtó díjọ́ kejì tí local government chairman sọ pé wọ́n ti release àwọn yẹn, ọlọ́pàá ti sọ pé wọ́n release àwọn yẹn. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ti release ní 2 weeks ago, òun lọ́lọ́pàá ṣẹ̀ wá sọ pé àwọn làwọn release àwọn, release wọn o. Ibodè Ṣáádú, ẹ mọ ní bí kò ṣe dáa Ṣáádú wà tó yẹ jìnnà sí gbòòtó tó ibodè Ṣáádú làwọn ti lọ dislodge àwọn terrorists yẹn táwọn fi gbà wọ́n jáde. O sínú gbogbo ya fọ́tò, o record bó ṣe ń gbé jáde. A lè máa tọ́ra wa lórí ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan tẹ́lẹ̀ ò dẹ̀ fi ń tọ́ra mi jẹ ni pé èyí tí bá lè ṣe díẹ̀ díẹ̀ máa máa ṣe bọ̀. Tá a bá fẹ́ ṣiṣẹ́, tá a bá fẹ́ kó tọ́ ni pé kí gbogbo àwa àwọn ẹgbẹ́ tó wà lábẹ́ wa ká ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ó ní collaboration. Èkejì, tí àwọn gómìnà bá gbà, mo ń call fún state police. Mo ti ń call fún state police nísìn, ó ti lé ní more than 20 something years. Mo ti ń call pé kí ìjọba ṣe state police kan restructure. Ebi state police yẹn ní National Assembly ti ṣe báyìí. Wọ́n ń ṣe bill ẹ̀ lọ́wọ́ ní gbogbo 36 states lọ́wọ́ báyìí kí president buwọ́ sí. Tí president bá ti buwọ́ sí, tí state police bá ti wá ní tọ́ra wa jẹ mọ́. Ọpọlọ lèyàn fi ń jagun ìjọba kó sọ pé kárí mi. Àmọ́ tẹ́wọ̀n bá tí OPC bá fẹ́ wọ gbólókè Ògùn, àní kó less than 2,000 to 3,000 people wọ́ bẹ́yẹn. Olórí ogun bá fẹ́ jagun, mo gbọ́dọ̀ agree pẹ̀lú kábíyèsí Aláàfin, mo gbọ́dọ̀ bá ọba Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, mo gbọ́dọ̀ bá àwọn aláṣẹ sọ̀rọ̀ kí wá kí tó ọ̀dà ọmọ ogun. Ilẹ̀ Yorùbá la pè é. Kí wá lọ kó 2,000, 3,000 people wọnú igbó Òkè Ògùn tí Gómìnà Mákindé ò fọwọ́ sí. Ṣe mọ̀ pé èèyàn ti kógun wọ̀lú láì jẹ́ kó lórí ìlú mọ̀ yẹn? Ṣùgbọ́n tẹ bá ṣiṣẹ́ pẹ̀lú gómìnà, wọn ò ní impose curfew against yín. Àìṣiṣẹ́ pẹ̀lú gómìnà ni gómìnà wò pé ta ló improve sí traditional security architecture rẹ̀ yìí, gbogbo strategy táwọn ti map láti lẹ̀, ẹnì yìí mà ti ń dàrú mọ́ àwọn lọ́wọ́ pẹ̀lú fídíò tó ń ṣe pẹ̀lú ní gbogbo plan ta ní, bóyá wọ́n fẹ́ praise ransom ni àbáwọn ọlọ́pàá fẹ́ hit wọn ni, ọ̀bọ̀ yìí máa dàrú. Wọ́n ṣe declare curfew ni. Experience ni a ti mọ̀ pé ìjọba á ṣe irú ẹ̀ fún ẹ tó bá collaborate pẹ̀lú, torí tó bá lọ gba ṣáì mọ́ ìjọba lọ́wọ́, àwọn aráàlú á máa pariwo pé kán resign. If an individual organization bá ti ń ṣe iṣẹ́ security, kí ló ń gbowó, kí ló ń gba location fún, kí làwọn sọ́yìn ẹ̀ fún, Kí ló campaign fún? So rival wà láàrin èèyàn àtijọba tó bá collaborate pẹ̀lú. Mo fẹ́ fún yín ní good example. Tí èèyàn bá jẹ́ landlord nínú ilé, tó yẹ kó ló nínú ilé, ìwọ ló gba gate man, ìwọ ló gba chef, ẹnìkan wá ní òun fẹ́ wọnú ilé ẹ, òun fẹ́ ṣọ́nú ilé ẹ láì gbàṣẹ lọ́wọ́ ẹ, ló má gbà sí? Kò possible. Báwo àwọn ẹlòmíì tó sọ̀rọ̀ ní social media máa ní sórí àwọn ilé ìpèsà oyè Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń ṣe oyè kékeré tí màá lọ gùn sọ́wọ́ ìjọba, tí mi ò ní bá ìjọba sọ̀rọ̀, tí màá lọ place wọn lọ́wọ́ tó wá fi nípa sáà. Mi ò dé ọwọ́ tí mo wà yìí ní nítorí mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba, mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè. Àṣọ rẹ̀ wọn ò fẹ́ ń lò lóun dání. Ẹni tó ń fò káàkiri, ọ̀rẹ́ ìjọba ni lọ́wọ́ gbogbo àwọn ọmọ o.
Ọmọ fúnra wọn lóògùn jẹ́ fúnra wọn ni. Tí n bá sọ wípé Gani àti Mákindé ń ṣiṣẹ́ papọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń rò pé àsọdùn ni. Òun gan fúnra lára á máa wò pé báwo ni gbogbo àwọn information yẹn ṣe ń dọ́wọ́ mi. Information pọ̀ ńlẹ̀, kí nǹkan má bàjẹ́ lèmi máa ń ṣe. Máa ṣe. Nínú nǹkan tí Gani sọ nínú fídíò yẹn, èwo ni àti ìsọtẹ́ tí ìgbọ̀n bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín á máa rò pé irọ́ ni. Ká lè mọ̀ wípé Ganiyu Ige Adams ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Mákindé, ká ti bẹ̀bẹ̀ rẹ̀. Ó ní ní ìgbà tí Ìgbòho wọ inú igbó Old Ọ̀yọ́ Park, tó wá súnmọ́ ibi tí àwọn abductor tó ń kó àwọn èèyàn wa látògbómọ̀ṣọ́ tó ń fẹ́ máa súnmọ́ bẹ̀, ó ní Mákindé tètè gbé curfew jáde. Kí ló wá tún sọ nítẹ̀síwájú? Ó ní nítorí wípé Mákindé, Èèó state governor, wá wò wípé ah ah, just commoner person kan ó ń bọ̀ wá outshine òun ní state òun, ó fẹ́ wá gboríyìn iṣẹ́ mọ́ òun lọ́wọ́. Àbó ògbọ́ lẹ́nu ẹ̀, bóyá kò tútù play kó gbọ́. Ṣe ráyè Mákindé? Ṣe rí bó ṣe ń fi ẹ̀mí àwọn aráàlú tó fi ń tàfàlà? A ní kò ṣe kò jọlúrè ṣe, ó dì gbọ́kọ́ lọ́wọ́ olúrẹ̀, ó dì gbàdá rẹ̀ ọmú kọ́gi. Láti ìgbà tó ti kó wọn lọ, ǹjẹ́ ẹ rí ẹni information kankan pàtó báyìí kó jáde látẹnu Mákindé? Mákindé ò ní information kankan, kò ní information kankan. Èyí tí mo kà fún yín tí General Musa sọ yìí báyìí, Mákindé ò wà wé, kò mọ̀ kankan, torí kò bá federal ṣiṣẹ́ papọ̀, ó ń dá ṣiṣẹ́ ní bó ṣe wà yẹn. Ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ̀ tí mọ̀ wípé ó gọ̀dù lẹ́wà ṣùgbọ́n case anything bá ṣe yín bó ṣe wà yẹn, Mákindé ti dá dúró fún ìjọba ara ẹ̀, kò forí sí abẹ́ ìjọba bàbá Tinubu, kò bá ìjọba bàbá Tinubu ṣe, ó ń bá ìjọba bàbá Tinubu yòdì àti Tinubu fúnra lára ẹ̀. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ó ní Mákindé ó rí wípé Ìgbòho fẹ́ outshine, ó fẹ́ gba shine, ó fẹ́ gba glory pé òun lòún máa release àwọn ọmọ yẹn, ó fẹ́ gbà mọ́ òun lára. Ó wá gbé curfew jáde. Òun ló mú tó fi wá gbé fídíò náà jáde. Ká lè má mọ, Gani ló máa pè é, wọ́n jọ ń ṣe meeting ni wípé ọ ṣé o máa lọ́jú kalẹ̀ tó jẹ́ kó yí bọ̀bọ̀ yẹn kó ṣe kinní kan, just the same way tó fi lọ sọ́dọ̀ Aláàfin, tó pò kọ ọ̀tẹ̀ tó pò fún bàbá Aláàfin. Òun náà ló ṣe fún Mákindé wípé Mákindé, Ìgbòho máa gba kinní yẹn mọ́ ẹ lọ́wọ́, wàá rí sí everybody á àbádọ́nà Ìgbòho, everybody á máa praise kiri. Òun ló fún Mákindé ní idea yẹn. Gbogbo idea tí bá wá sọ fún yín wípé gbogbo lẹ́tà tí àwọn terrorist kọ Miyetti Allah ní Ọ̀yọ́ àti everything tí Mákindé sọ nínú fídíò tó release, press release ọjọ́ 3, wàá rí wípé iṣẹ́ ọwọ́ Ganiyu Ige Adams. Mo dẹ̀ ti sọ nínú fídíò, gbogbo ọ̀nà ló fi ń kógun ja Ìgbòho ní ìlú ẹ̀. Gani òun ṣọmọ Ọ̀yọ́ State o, Ìgbòho lọmọ Ọ̀yọ́ State o. Àwọn ọmọ Ọ̀yọ́ wá pé bíríkótó, wá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, wọ́n wá dúró ti Gani lẹ́yìn against original ọmọ wọn tó ń promote wọn, tó ń gbórúkọ wọn ga. Àbí Gani jẹ́ Ìgbòho? Ọ̀yọ́ Aláàfin tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ìjọ wo lẹ ti rí tó ti jáde tó ní àmì generalissimus of Yorùbá land, tó wá wá orí nìkan tó fi gbé fún Aláàfin of Ọ̀yọ́ àbí Ọ̀yọ́ Aláàfin tẹ́ fi jẹ́ náà náà? Òun fi ń gba iyì ara ẹ̀ kiri. Ṣùgbọ́n Ìgbòho ó polongo yín, torí tí gbogbo èèyàn tí ò mọ ibi tó ń pè ní Ìgbòho, tó bá lọ sí orí Google, tó bá ń wá ibi tó wà located sí, wọ́n á mọ̀ wípé Ọ̀yọ́ State ni. Ìyẹn lẹ́yìn ọmọ Ọ̀yọ́ wá pé bíríkótó, ẹ dúró sẹ́yìn àjèjì láti pa ọmọ bíbí inú yín. Ah, ẹ̀rù yín ó lè bà ní. Ẹ jẹ́ a máa continue back to the matter. Ó wá ní òun ò kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa kọ́kọ́ wọgbó, tó máa wọgbó, tó máa máa ṣe fídíò drone.
Lákọ̀ọ́kọ́ náà, Gani, ó ti gbọ́rọ̀ ẹ̀ parí o. Ẹ̀yin lẹ́ pè ní Sunday Ehoro, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni ó ti gbórun lójú ẹ o. A ti fún ẹ ní fòkúfò tí ń fọ̀fọ̀kúfò, torí tó bá padà lọ listen sí gbogbo fídíò tó ṣe, confirmation gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ, most especially fídíò mi tí mo ti sọ nípa ẹ, bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú Gani àti nǹkan tó ṣe ń gbógun ti Ìgbòho, òun ló ṣe confirm yìí. Ẹ jọ̀ọ́, kí ló dé tí Ìgbòho ò gbé drone? Kí ló dé tó ń ṣó drone? Ṣebí ìwọ ló dá àwọn boys OPC síta tó ní content creator ni. Ọmọlọ́mọdé fẹ́ proof fún wa wípé òun ṣe content creator, àti wípé gan pàápàá, ẹ jẹ́ ká lọ situation tó ń ṣẹlẹ̀ ní Iran lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. US àti Israel wọ́n papọ̀, wọ́n hit Iran. Gbogbo wa la rí bí wọ́n ṣe ń send missiles yẹn tó ń lọ àfi káì bí gbogbo àwọn building ní Iran bó ṣe catch fire. Àwọn ti Iran náà, nígbà tó send sí Israel, bọ́n ṣe ń lọ báyìí, wọ́n kámẹ́rà ẹ̀. Àbí wo ò rí ni? Àjẹ́ pé ò kì í wò nǹkan gidi, ò ń wá nǹkan gidi nìyẹn o. Ó wà lórí Google bí gbogbo nǹkan tó ń send síra wọn bó ṣe ń lọ láwọn pé ó dé ìṣe ní gbọ́dọ̀ wá bí ló ń bọ̀. À tí wọ́n bá lo kámẹ́rà, báwo ni gbogbo àgbáyé ṣe fẹ́ rí? Báwo ni gbogbo àgbáyé ṣe fẹ́ rí? Àjẹ́ wípé àsùnfọ́fọ́n ní ti fọ́n ní Gani ń sùn o. Gani ti sùn nínú ẹ̀mí, ó ti sùn nínú ara, ṣáàdù ẹ̀ ló ń sọ̀rọ̀. Ó ti wà outdated, ó ti kó bí ilá, ó ti gbó. Situation tó wà nílẹ̀, ajá àwòyí ló mehoro òwòyí lé. Ẹjẹ́ apá padà sínú Nàìjíríà wa gangan bí. Ẹ jọ, ṣé ẹ kì í rí fídíò tí àwọn sójà wa níbi tí wọ́n ti ń ṣe tàtàtà ara wọn pẹ̀lú terrorist inú igbó ní northern part of Nigeria, tí ìwọ àtẹ̀mí á máa sọ pé ẹ̀ so inú Nàìjíríà náà ló ti dojú ogun yìí báyìí? Ṣé Nàìjíríà náà lélẹ̀? Tí wọ́n bá record ẹ̀, tó ń bá gbé jáde, báwo ni ìwọ àtẹ̀mí ṣe fẹ́ rí? Ó tún ní ẹ òun táwọn àtàwọn ọmọ òun bá fẹ́ lọ ṣiṣẹ́, àwọn ò kì í kọ́kọ́ ṣe fídíò wípé ẹ̀yin enemy, ìjọba ìyá máa ń bọ̀ wá bá yín, ìkéde kan máa ṣe kinní kan. Ẹ jẹ́ kí Ìgbòho ṣe bó ṣe ṣe tiẹ̀. Kò jẹ́ dandan kó ṣe bí ìwọ ṣe mọ̀ ọ́ ṣe. Ìwọ tó dẹ̀ ló mọ̀ ọ́ ṣe, gbogbo ọmọ kó o tó ajíire òríjìnà ọmọ ọkọ Yorùbá, wọn ní kó bọ́ síta kó wá ṣe bó ṣe mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n ilẹ̀kùn mú ẹ lọ́wọ́. Hàn bí ẹ dáa bẹ́ẹ̀. Èmi dára, mo double challenge ẹ tó o bá tó Ganiyu Ige Adams. Èmi Yèyé Dára kòwé akéde Oòduà one, mo challenge ẹ Gani. Ó yá, kó àwọn ọmọ ogun ẹ wọnú igbó lọ láì gbàṣẹ lọ́wọ́ governor. Wọnú igbó lọ, ìwọ̀nba tí Ìgbòho ṣe yẹn, ó yá, try kó lọ ṣe títì ẹ o. Mo double challenge ẹ, wọ́n gbọ́. Ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ṣe. Tí Ìgbòho ò bá ṣe àwọn ìwọ̀nba fídíò yẹn, ṣe bí ìwà àtàwọn boys ẹ ti sọ fún pé content creator ní irọ́ ló pa. Ó dẹ̀ tún wá fi hàn kẹ́ lè mọ̀ pé òun ṣe content creator. Ó tún ti sọ di ọ̀ràn mọ́ra ẹ lọ́wọ́. Káàsà ìlara yìí pọ̀ o. Ò wá tiẹ̀ jẹ́ kó mọ nǹkan tó yẹ láti sọ àti tí ò yẹ láti sọ mọ́. Ó tún ọ̀rọ̀ ẹnu ẹ wá wọ̀ sí ju àwọn boys ẹ tó dà sí ìgboro. Ṣé orílẹ̀ tó sọnù fídíò yìí? Aṣọ ìyá ara ẹ, àfìgbà tó ń tó bọ́, mo dẹ̀ rí tó bọ́ aṣọ white ọrùn ara ẹ, mo wá rí red lọ́rùn ẹ̀. Aṣọ red ló ń wọ̀ kiri. Kí jẹ́wọ́ fún ẹ, nǹkan tí gbogbo àgbáyé rí lára ẹ nìyẹn. Ìwọ nìkan lórí rẹ pé òun wọ white, red òun nìkan ni wọ́n rí lára nínú ẹ̀mí. Tó bá try anything pẹ̀lú mi, á backfire sórí ẹ̀ ní ọ̀nà méje, ní ìlọ́po méje. Don't try me. Ó tún tẹ̀síwájú, ó lẹ́ni tó bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, á kọ́kọ́ lọ gbàyè lọ́dọ̀ Aláàfin, á tún lọ gbàyè lọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ṣé bó ti lọ sọ́dọ̀ Aláàfin, ṣèbá Aláàfin ṣíbu fún ẹ? Ó ṣe bẹ́ẹ̀, ó fi wọ́n gún lágídí bẹ́ẹ̀ ni kó gbọ́ nǹkan kan. Aláàfin ní Gani, àsìkò ti tó kó wọgbó lọ. O kò dè ní eléyìí, ẹjọ́ òfò àtàdánù ló ń rò kiri. Ẹ bá rí ẹ lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Tó bá lọ padà wo fídíò yẹn, wàá ríra ẹ o. Ó rí pẹ̀sìn lókù tó ń ṣe káàkiri àgbáyé. Even gan brother wa tó jókòó tiẹ̀ tó fi ń sọ̀rọ̀, ọjọ́ ẹ ti sú. Ìgbà tó lọ sọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni náà, bàbá gan kọ̀dẹ̀ ò ṣáà wí nǹkan tó fẹ́ wí, kó máa bá tiẹ̀ lọ. Ẹ̀tẹ́ lókù tó wá ń tẹ́ káàkiri ayé. Bó ti ń tẹ́ lọ́wọ́ akọ ló ń tẹ́ lọ́wọ́ abo, bó ti ń tẹ́ lọ́wọ́ ọmọdé ló ń tẹ́ lọ́wọ́ àgbà. Gani ò tí ì mọ̀ wípé àsìkò ẹ ti tán nílẹ̀ Yorùbá. Ohun tí gbogbo Yorùbá ń sọ fún ẹ nìyẹn. Ó tún wá tẹ̀síwájú, ó ní nítorí ìgbà tí Ìgbòho fẹ́ wọnú igbó yẹn lọ, tó fẹ́ lọ gba oríyìn, ìgbà yẹn ni Mákindé gbé curfew jáde. Ṣe bó ti confirm ẹ̀ bẹ́yẹn?
Ìgbà tó máa wá paríparí ẹ̀, oníṣi Sunday Ìgbòho, ọ̀rẹ́ àwọn èyí tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ni wọ́n. Ẹ ṣe bí ìwọ náà ti enjoy the same privilege sẹ́yìn sẹ́yìn. Ẹ bá wa pé Ganiyu Ige Adams sórí henceforth lórí ọ̀rọ̀ Ìgbòho, o máa gbogbo everything tó gùdù nínú ayé, bó bá ṣe ń gbógun tì ló máa minus ló máa mi ìdẹ̀ ṣépè fún ẹ o. Nǹkan tí mo rí fún ẹ nínú ẹ̀mí ni o. Àwọn tó bá love ẹ kọ́ sọ fẹ́ kó gbẹ́nu dúró. The more tó bá lè kó ẹnu ẹ ní ìjánu lórí ọ̀rọ̀ Ìgbòho, kò sinmi jẹ́ kó má gbógun tì í. Òun ló yìí fi lè lórí nílẹ̀ Yorùbá, torí mo ti sọ kínní fún ẹ, mo ló máa le débi wípé kó tó bá máa fi lajú bẹ́ẹ̀ tó rò pé o sì lérò lẹ́yìn, ìwọ nìkan ló ń dúró. Kó má wà frustrated, kó má di wípé wàá lọ gbé nǹkan jẹ. Ó dẹ̀ ń ṣán oko yẹn sí àwọn tó bá súnmọ́ ẹ, tó bá mọ̀ nǹkan tó máa hẹ́ǹdì ọ̀rọ̀ ẹni mò ń sọ fún ẹ yìí o. Igbó ò ṣe é pa, ayé àti ọ̀run dúró tì ní. O lè máa ṣe fún àwọn kan, kò ti ṣe fáwọn kan lórí Ìgbòho, kò lè ṣeé ṣe. Lọ sọ fún Mákindé pé 1 billion Mákindé ò lè rí nǹkan kan ṣe fún Ìgbòho. Ó ti try gbogbo ọ̀nà ẹ̀. Èyí tó kù láti sìn lọ títí wọ next year tó fi máa kúrò ńbẹ̀, tí ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ Ìgbòho, ah, bóyá ó dẹ̀ fẹ́ jásẹ̀ ni, kò yé mi. Ẹni orí dá orí ti dáná. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí àṣírí, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé Ganiyu Ige Adams àti Mákindé àti àwọn terrorists Ọ̀yọ́, àwọn Miyetti Allah, wọ́n ṣe ṣiṣẹ́ papọ̀ lélẹ̀. Gbogbo Fúlàní tẹ̀rí tó bọ́ síta, Gumi tó bọ́ síta tó ní kán lọ wọ́n ní Ìgbòho, àti Fúlàní tó ń ṣe fídíò, Gani ló wà brain behind everything. Gbà mí gbọ́, ó dẹ̀ gbà gbọ́, kò kàn mí. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ tì mí tẹ̀lé mi.
Ẹ bá mi record kí ni wọn kẹ sọ fún Mákindé kó gbọ́ o. Ṣòkòtò kan lájọ wọ̀ yìí, ìbàntẹ́ òkè tó máa tu, òkè ni tó máa tu, ẹni tó bá ti gbẹ̀yìn dání kó. I was the sole person that you saw in your election 4 years ago. Níbo náà ti wá dàbádà sọ́run ọmọdé tó sọ pé òun máa tọ́nu ẹ̀ sí gbàgàdì àbádà aṣọ ṣe mí, wọ́n da sọ́run ẹ̀ kò lágbádá oníṣọ́ lè bẹ convert sí gbàgàdì. Ẹ jọ̀ọ́ sá o, ẹgbẹ́ àwọn bàbá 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 wọn ni jẹ́ o. Ẹ máa tàwọn àgàgbé wọn jù mí lọ, mo tẹ̀lé respect wọn lájọṣe gómìnà. Wọ́n ti mú mi study dáadáa. Gbogbo ogun tó bá sọjọ́ gbé mo rè pa ẹni tí Buhari gbé, mo rè pa ẹni. Ẹ̀kẹta tó máa ṣáàjì sí kóòtù ni mo ń lọ, mú bọ̀ ní. Bó o bá ti mọ̀ tó máa sọ fún ẹ o, ṣùgbọ́n tó bá ti lè lọ forí kó jàkárì wò wò la máa bẹ̀rù èyí o. Iṣẹ́ ayé la wà nínú ẹ̀ sá o, má tọ́ mi o. Gbogbo ibi tó ń lọ nílọrin tó ń lọ ṣògùn nípa mi, àwọn mẹ́rin pátápátá, nítorí mi ní Fáyọ̀ṣe kó tẹ́ kó kàbùkù nílọrin. Wọ́n rò pé mi ò mọ̀ ṣíọ. Ẹ jọ, we welcome you people of Ondo State. Àwọn òwòlé dẹ́tẹ̀ mẹ́ra họ ajagun ní ohun tó rà gbogbo ní mọ́jà o. First tenure ogun, second tenure ogun, èmi rè báyìí o. Wọ́n rò pé máa lọ sí EFCC mi ní padà dé. Kò sẹ́ni ẹ ológbò tó lọ ilé ẹkùn tó bọ̀ ní akọni ni o. Ṣòkòtò kan lájọ wọ̀ ẹ́ sá o. Ẹ bá mi record kí ni wọ́n ẹ̀kẹ́ sọ fún Mákindé kó gbọ́ o. Ṣòkòtò kan lájọ wọ̀ yìí, ìbàntẹ́ òkè tó máa tu, òkè ni tó máa tu. Ẹni tó bá ti gbẹ̀yìn dání kó fọgbọ́n máa gbé o. Àwọn tó ti ṣògùn sí Mákindé ti pọ̀, kò jẹ́ kó gbọ́ tàwọn èèyàn tó ràn lọ́wọ́ mọ́. Wọ́n ti kọ́kọ́ lú ẹ̀. Máa tàwọn Àgàgù. Àgàgù is a very foremost leader, a senior governor. I was in their set. Àbúrò ń bá ní ìṣẹ́gbẹ́ wọn sá o. Tó o bá ní ká nítumọ̀, mi lè gbàgbó ti gómìnà mọ́ bọ́n, mo lè tàpá, mo lè sọ̀rọ̀ tó yẹ kó máa bà ẹ́ lórúkọ jẹ́, tó ní rí nǹkan kan fi tó ní rògùn fi ṣe kó má lè wá mọ́tò ẹ̀ lọ́bẹ̀ sá o. I have an audience in this country. Tó o bá ti kọjá yìí, abẹ́rẹ́ ti sọ̀sọ̀kùsọ̀ nípa ẹ̀, abẹ́rẹ́ ti sọ̀tàn tí ò yẹ kó gbọ́dọ̀ your state. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà gbọ́dọ̀ túlé ká, àgbàlagbà gbọ́dọ̀ jẹ́ sọ pé dandan wọn gbọ́dọ̀.
Ah, mo wí náà, mo wí náà. Bàbá Fáyọ̀ṣe, ẹ ṣeun tẹ́ là wá níyè. Í ẹ ṣí wa lójú ẹ. Oògùn ló ń ṣiṣẹ́ ló ń dáhùn lára Mákindé mẹ́ọ̀. Fáyọ̀ṣe, bàbá òṣòkò mọ́lẹ̀. Kí ló dé tí Mr. Ayọ̀ Fáyọ̀ṣe tó wá tẹpí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Mákindé?
Ó lóun máa bá ẹ dé lásà jíǹde, tóun ò bá bá ẹ kanlẹ̀, òun ò ní fi ẹ́ lẹ̀. Tó já sí pé lẹ́yìn ìgbà tí tenure ẹ bá tán ní next year May, ogun ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Ah, I am very very sure, 1000% sure wípé EFCC lẹ́tà ẹ̀ ń dín dúró already. Wọ́n ti draft lẹ́tà ẹ̀ already, wọ́n ti draft lẹ́tà ẹ̀ already. Ayé o, ó dojú ẹ̀. Mákindé tó oògùn ló ń dún lára ẹ̀. Ìgbà tó tẹ̀ tí ń dé àkàrà Mákindé, tí Mákindé fúnra lára ẹ̀ tó finú fídọ̀ tó lọ ń jàkàrà òkú ara ẹ̀, ìgbà ẹni mo ti mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà ò ti wá ṣẹlẹ̀ báyìí. Abẹ́yìn ò gbọ́ gbogbo àṣírí tí Mákindé ń tú ni. So àwọn Christian mẹ́ta lọ́kan ló ń ṣiṣẹ́ lára ẹ̀ báyìí. Àwọn aláàfáà ní Ọ̀yọ́ State, ẹ̀yin ará Ọ̀yọ́, ìwàhálà yín pọ̀ gan ni o. Wọ́n láwọn àwọn aláàfáà, wọ́n ti fi tíra gbà ẹ̀ nífun. Àwọn olóògùn, ẹ̀yin tọ̀yọ́, eriwo yàyàgbó, ẹ ti sàsí o. Wọ́n tún wá paríparí ẹ̀, wọ́n ní wọ́n ti fi aleluya yí orí àti iyì fún Mákindé. Nítorí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ òṣèyẹ mọ́ ti dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ mìíràn mìíràn mìíràn. Tí ó bá wá rí bẹ́ẹ̀, tí wọ́n bá máa fi aleluya kan ti fi yí ìfún Mákindé, kí Mákindé má mọ̀ nǹkan tó ń ṣe mọ́, kí Gani máa sọ wípé Mákindé mọ̀ọ́mọ̀ kò fẹ́ kí anybody kó gba oríyìn pé wọ́n release àwọn tí wọ́n kó látògbómọ̀ṣọ́. Ọmọ ọdún 2, ọmọ òkókó tí woman yẹn pọ̀ sẹ́yìn wà bẹ́ẹ̀ o, wọ́n ti gé orí Mr. Oyedokun o. So nítorí wípé o ò fẹ́ kí anybody wá gboríyìn, òun ló ṣe pé bàbá Tinubu sí. Nítorí o ò fẹ́ kí anybody wá gboríyìn, Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó ready láti fàyàrọ àtàwọn boys ẹ̀, o ò fẹ́ kó lọ gbà wọ́n sílẹ̀ torí o ò fẹ́ kó gboríyìn mọ́ ẹ lọ́wọ́. Ok, ìwọ tó wá fẹ́ gboríyìn, ó yá, ibo lọ̀rọ̀ dé dúró? Mákindé bọ́ síta wá fún wa ní latest information. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ṣé ẹ ti rí? Ẹ ti wà ní, oh God, God forbid bad thing. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀ tí mọ̀ wípé inú ewu ni gbogbo yín wà, tó jẹ́ sí wípé tí àwọn terrorists bá ṣíjú sí Ọ̀yọ́ State lẹ́nìí, kọ́ wá máa kó yín lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀, kọ́ máa attack yín back to back, Mákindé ò ní gbà kí anybody kan wá support yín. Òun fúnra lára ẹ̀, ó fẹ́ gboríyìn, kò dẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe. Ṣẹ̀ráyé tó jẹ́ sí wípé àwọn tí wọ́n lọ kó l'Ógbómọ̀ṣọ́ tó sì wà ní under àwọn people yẹn, Mákindé ló ń jẹ́ kó sì máa wà ń bẹ̀ títí dìsín, torí kò fẹ́ kí anybody rescue wọn. Òun ló fẹ́ rescue wọn, òun ló fẹ́ gboríyìn. Ìtìsẹ̀bọ̀ oríyìn, wọ́n ti gé orí Mr. Oyèdòkun, kò dẹ̀ ro tàwọn ọmọ òkókó tó wà ń bẹ̀. Tó bá jẹ́ pé ọmọ Mákindé wà ń bẹ̀ ńkọ́? Ẹ wo situation tó ṣẹlẹ̀ ní Ọjọ́, ọmọ Yorùbá márùn-ún òun ni wọ́n náà ti pa. Àwa wí tán, àwọn ọmọ Ọ̀yọ́ wá wọ́n bínú tán, wọ́n fárígá. Ẹ̀yin kan tún wá dìde lọ́yọ̀ọ́, ẹ̀ ń calm wọn down. Mi ní kẹ́ má calm wọn down bọ̀, mo rò wípé àsìkò ti tó. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn mọ́. Kí ni tiẹ̀ lórí burúkú gan? Mo ti sọ nínú fídíò mi, kò sí ọjọ́ tí mo rí tí ìran ọmọ káàárọ̀ oòjíire Yorùbá tó ń gbé ní North tí wọ́n kọ̀ sí any chaos ńbẹ̀. Kò sí ọjọ́ tí original ọmọ káàárọ̀ oòjíire Yorùbá tó ń gbé ní South East àbí South South tí wọ́n kọ̀ sí wàhálà kankan débi tá à ń gbariwo wọn pé àwọn ọmọ Yorùbá community náà dá wàhálà lẹ̀. Kí ló dé tí northerner àti ọmọ Yíbò àti South South, everybody, gbogbo ẹ̀yà tó máa wá máa fìyà jẹ wá lórí ilẹ̀ wa, tí èyí àgbààgbà máa di wá lọ́wọ́ mú pàgbọ́dọ̀ ṣe kankan? Enough is enough. Ẹ̀yin àgbààgbà yẹ lọ ṣọ́ ara yín o. Níbi tí ọ̀rọ̀ dé dúró nísìnyí, tí ẹ àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ lásìkò yìí, ó máa kẹtàn sáré lọ́wọ́ wa ká tó kọjú sí àwọn tó kù tó wá fọwọ́ gbá wa lórí mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Àsìkò ìjìyà ẹ̀yin àgbààgbà ti súnmọ́. Ẹ̀yin àgbààgbà tẹ́ bá rí tí àwọn other tribe tí wọ́n ṣe bí olórí burúkú fáwọn Yorùbá, tí àgbààgbà yẹn bọ́ síta tó sọ wípé tẹ́ wá dì wá lọ́wọ́ mú, tí èèyàn ọmọ Yorùbá ò bá lè mú àgbàlagbà yẹn kẹ́ fi pàrokò ránṣẹ́ sáwọn tó kù, ajẹ́pọ̀ kù sọ́wọ́ yín. Ẹ̀yin àgbà ìkà, ẹ wà ń bẹ̀. Àwọn àjèjì other tribe, wọ́n á máa balẹ̀ Yorùbá jẹ́, wọ́n á máa pa àwa ọmọ Yorùbá lórí ilẹ̀ bàbá wa. Ṣùgbọ́n àwa ọmọ agbọ́sí yín lẹ́nu, àbá yín lójú jẹ́. Gbogbo every other area tá à ń gbé, kò sí ọjọ́ kan tó ń gbé ìròyìn ìbàjẹ́ kan wá wípé àwọn ọmọ yín tó jẹ́ Yorùbá community lọ́dọ̀ wọn, wọ́n ní wọ́n lára. Abẹ́gbọ́n ni no now. Wọ́n wá máa wá sí ilẹ̀ wa, wọ́n máa ṣoríṣiríṣi fún wa bẹ́ẹ̀, ẹ máa dì wá lọ́wọ́ mú. Kí ni gbogbo orí burúkú gan? Ibẹ̀ kọ́kọ́ láàánú dára. Èyí tí mo fẹ́ gbé wọlé yìí, ó lẹ́tìkẹ́ ní wá wò.
Àbòkí ti jógùn gbé o. Orílẹ̀-èdè tá a wà ìkọ́nà sábà bàṣírí wa, kó mọ̀ ṣàlékún oore fún wa, ká mọ̀ rówó ra data. Tí ẹ̀ bá ti ní data, kò sí róònù mọ́. Ọlọ́mọdé alápá tẹ́ńṣọ̀n. Jẹ́jẹ́ lológun gbogbo ẹ̀sẹ̀ kùlé tí ń ta kólé lórí. Àbòkí oníbólà, àbòkí oní iron condemn, ó ti bọ̀ bẹ́ẹ̀, ó gbógun ológun.
Ẹ̀yẹ́ wò ó.
Go thief Ogun.
Àbòkí, kí ló jí? Wetin you thief? Ogun. Àbòkí, wetin you thief? Ogun. Wetin you thief? Ogun.
Aboki leave iron condemn, go thief Ogun.
Ó tú wá.
Oh, Jesus.
Ipò wa kí oògùn mọ́lẹ̀ tó gbóògùn ológun.
Oh, this country no serious.
Irú èèyàn wo lélẹ̀ torí ọ̀nà?
Everybody dey craze for this country oh, everybody dey craze. Everybody dey craze. What is this now? Aboki leave iron condemn, go thief juju. Ewe.
Ó tú wá o. Ó tú wá o. Àbòkí, kí ló jí? Ah, ah.
Nigeria, my
Níbo ló fẹ́ ta oògùn sí torí Ọlọ́run? Ẹ gbà mí, yóò lọ ta oògùn fún àwọn aláyọ̀ kọ̀dẹ̀ mọ̀ nígbà yẹn o. Ọmọ ìyá mi, tó o bá dirin, àbòkí ó jẹ ọgbẹ́ o.
Ọ̀rọ̀ Nàìjíríà tí wàá fẹ́ tójú sú mi bí tá a bá dé. Ẹ àwọn scavenger, àwọn rotten iron, à ń ṣagolo, à ń ṣa abọ́ ayọ́, à ń ṣa gbogbo rotten iron, ẹ tún lọ gbé òòṣà. Wàhálà dé. Ẹ jọ, èèyàn tó lóòṣà, ẹ fún lóúnjẹ ni, báwo náà ṣe rí gbé? Kò dùn, kò dá lérú. Nǹkan ti ṣe gbogbo ẹ ti wọnú ara. Ẹ jọ, tá a bá sọ fún yín, ẹ ní gbọ́. Ìjọba Nàìjíríà, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣẹ̀ráyé, gbogbo ọmọ kóòtù àjíire, ṣe ríbi tá a bára wa. Wọ́n ń ṣàbọ̀ ayọ́ tó ń jò, wọ́n ń kó gbogbo irin, wọ́n ṣa irin, ṣa gbogbo orí burúkú kiri ilẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló tún kàn? Ẹ jọ̀ọ́, ṣé òòṣà yẹn ó jọ iron ni? Ṣé ó jọ abọ́ ayọ́ tó ń jò ni? Ṣé ó jọ iron tó ti bàjẹ́, tó ti rotten ni? Báwo ló yẹ gbé? Ṣé ó ti mọ nǹkan tí wọ́n ń ta sí lórí tó máa fi easy fún láti gbé? Kí ló tí ò gan mọ́ bẹ́ẹ̀? Ó dẹ̀ gbé successfully, bọ̀dára wọ́n mú kò tí ì gbé jìnnà. Ẹ wo, ẹ wo, ẹ drop comment yín sábẹ́ comment section. Ẹ wo, ọ̀rọ̀ Nàìjíríà gan fẹ́ máa tójú súyọ̀ bẹ́ẹ̀, yóò tẹ̀sí wá fẹ́ súyọ̀. Orúkọ tèmi ò yí padà, Yẹ̀yẹ́ Dára kò wé kókókó ni mo.